Ara kò roko, ara kò rọ ẹdìyẹ lọ̀rọ̀ dà báyìí láàrin ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́, Kábíyèsí Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, àti olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún onímọ̀-ẹ̀rọ Ṣèyí Abíọ́dún Mákindé, pẹ̀lú bí kábíyèsí bó ṣe ti gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti amòfin agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Attorney General, ìyún Commissioner for Justice ti ìpínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe ti gbé àwọn méjèèjì lọ sí ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé títí tí ilé-ẹjọ́ kò tẹ́milọ́rùn, ìyẹn Court of Appeal, tí wọ́n yóò fi dá ẹjọ́ náà, ìjọba àti ilé-ẹjọ́ wọn gbọ́dọ̀ gba gómìnà Ṣèyí Mákindé àti agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi èèyàn láti fi jẹ baálẹ̀ ìlú Àgọ́ Ọjà, ìyẹn ọlọ́jà ti ìlú Àgọ́ Ọjà, tí ròyìn ti ń lọ pé Mákindé ó fẹ́ gbé adé lé lórí, ó fẹ́ sọ di ọba, tí wọ́n ti ń gbé kiri, tí Aláàfin sì ní kíjọba kó má ṣe jẹ́ kí Mákindé kó ṣe eléyìí. Ẹ rántí wípé nínú ìtàn Àgbọ́dọ̀yọ́ ni wọ́n ń pe ìlú Ọ̀yọ́ tí a wà lásìkò yìí. Bẹ́ẹ̀ làwọn òǹpìtàn máa ń jẹ́ kó di mọ̀ pé Ọ̀yọ́ keje ìní Ọ̀yọ́ tí àwọn Aláàfin Ọ̀yọ́ wà lásìkò yìí, nítorí pé Ọ̀yọ́ bíi mẹ́fà síwájú ìní ó ti parun kan tó dé Ọ̀yọ́ eléyìí. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní àwọn Àgọ́ Ọjà ìní wọ́n ń ṣàkóso ìlú náà kó tó di pé Aláàfin Àtìbà ó gba àkóso ìlú náà, tó sì jẹ́ pé látìgbà náà l'Aláàfin ti ń darí gbogbo ìlú Ọ̀yọ́ mọ́ Àgọ́ Ọjà. Ṣùgbọ́n nítorí èdè àìyedè tí wọ́n ló wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti Aláàfin Ọ̀yọ́ ìní wọn ló jẹ́ kí Mákindé pinnu pé òun yóò fi ọba jẹ ní Àgọ́ Ọjà láti máa bá Aláàfin Ọ̀yọ́ láti máa ṣe orogún, láti fi yẹ̀yẹ́ kábíyèsí àti láti máa fi wọ́ nílẹ̀ wípé àwọn jọ ní ìlú Ọ̀yọ́ ni, Aláàfin sì kọ́ ló tóbi jù ní ìlú Ọ̀yọ́ tí wọ́n jọ wà ní àsìkò yìí. Ọ̀rọ̀ inú mà ti ń dá awuyewuye sílẹ̀, tí wọ́n sì ní Alhaji Abdulganiyu Busari ní gómìnà Ṣèyí Mákindé fẹ́ fi jẹ ọlọ́jà ti ìlú Àgọ́ Ọjà. Ṣùgbọ́n gẹ́gẹ́ báwọn àgbà ṣe ní kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀ o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Aláàfin Ọ̀yọ́ ó ti gba ilé ẹjọ́ lọ báyìí o. Kódà ní ọgbọ̀njọ́ oṣù kínní ọdún tá a wà yìí, the 30th of January 2026, ìní kábíyèsí ló pe ẹjọ́ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n ká gómìnà lọ́wọ́ kò àti agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ láti yan Alhaji Abdulganiyu Busari gẹ́gẹ́ bí ọlọ́jà ìlú Àgọ́ Ọjà títí dìgbà tí ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn tí ẹjọ́ tí wọ́n pè lórí ọ̀rọ̀ ọ̀hún tí yóò fi dá ẹjọ́ náà. Tó sì jẹ́ pé látìgbà tí àṣírí ti tú pé Aláàfin Ọ̀yọ́ ló ti gbé gómìnà Ṣèyí Mákindé lọ ilé ẹjọ́, ńlọrọ̀ ti di wàhálà àti ariwo, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé lóòótọ́ lóòótọ́ àjọṣepọ̀ àárín Aláàfin Ọ̀yọ́ àti gómìnà Ṣèyí Mákindé ó ti mẹ́ẹ̀ púpọ̀ lásìkò tá a wà yìí.